Ẹ wò ó, kí n má pọ̀ lọ́rọ̀ tí mo mú wá gan, ẹ jẹ́ á lọ síbẹ̀. Mo fẹ́ mú ọ̀rọ̀ tí ìyá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ tó fi òkè òkun ṣebùgbé, mo fẹ́ mú ọ̀rọ̀ tí wọ́n sọ wá, àṣírí tí wọ́n tú jáde nípa ìyàwó Mohbad, Sam Larry, àtọmọ tó gbé dání, àtọmọ tí ìyàwó Mohbad tó ń gbé lọ́wọ́ tó sọ pé òun bí fún Mohbad. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin Sam Larry àti ìyàwó Mohbad, Wùmí? Kí ni ń bẹ láàrin wọn? Hey, kí ló dé tó fi wá jẹ́ pé àsìkò yìí ó ní àṣírí gbogbo ọ̀rọ̀ yìí ló tó wá ń tú jáde? Ẹ wò ó, ẹ̀yin kọ́ yìí, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ wá fún yín. Ṣùgbọ́n kí n tó mú wá fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín nípa iléeṣẹ́ kan tí wọ́n fi orílẹ̀-èdè South Africa tí wọ́n fi ṣe bùgbé, tí wọ́n fi ṣe olú iléeṣẹ́ wọn. Kí ni wọ́n ń ṣe níléeṣẹ́ yìí? Kí lorúkọ iléeṣẹ́ yìí? Báwo lẹ ṣe lè bá wọn dòwò pọ̀? Orúkọ iléeṣẹ́ tí mo mú wá òun náà ni Wabilai Taofik Logistic and Cargo. Wabilai Taofik Cargo and Logistic. Iléeṣẹ́ yìí wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n fi gbọ̀ọ̀rọ̀ jẹ́ka, wọ́n tún gbà wó bọ̀, wọ́n dátọ́ nípa kábánikó ẹrù wọlé látorílẹ̀-èdè kan sórílẹ̀-èdè míì, nípa kábánikẹ́rù jáde látorílẹ̀-èdè kan sórílẹ̀-èdè míì. Àwọn ẹrù tó bá ti bófin mu, àwọn ẹrù tí ó bá ti bá òfin mu, ẹ̀yin ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí. Ẹ pè wọ́n, bá wọn sọ̀rọ̀. Èmi ti ṣèwádìí iléeṣẹ́ yìí dáadáa kí n tó mọ̀ fọn rere wọn. Mo ti ṣèwádìí iléeṣẹ́ yìí débi tó lápẹẹrẹ. Gbogbo àwọn ìwé tí wọ́n gbà lọ́dọ̀ ìjọba tí wọ́n fi ń ṣiṣẹ́, tí wọ́n fi ń operate, òun ni mo rí ló jẹ́ kí n jáde wá láti wá mọ̀ fọn rere wọn. Èyíkéyìí ẹrù tí wọ́n bá ní tó bá ti jẹ́rù àbọ́jà tó bófin mu tó fẹ́ kó wọlé láti orílẹ̀-èdè kan wá sórílẹ̀-èdè Nàìjíríà tàbí láti orílẹ̀-èdè Nàìjíríà sórílẹ̀-èdè míì, pè wọ́n, bá wọn sọ̀rọ̀. Àwọn ìwé tó bá yẹ kó o ní, àwọn ìwé tó bá yẹ kó o gbà, wọ́n tún ràn ọ́ lọ́wọ́ láti jẹ́ pé kó o ní, láti jẹ́ pé kó o gbà á. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyẹn. Olú-iléeṣẹ́ wọn wà ní South Africa. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn dòwò pọ̀. Kẹ́ sọ wípé láti kàn ní Otasansan TV ò ní ẹ ti gbọ́ ìpolówó wọn. Ìyẹn bó ṣe jẹ́. Ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ wá gẹ́gẹ́ bí mo ṣe ṣàdéhùn, kájọ gbọ́ àṣírí tí ìyá yìí tú jáde. Ó yá o, ẹ jẹ́ a jọ gbọ́.
Good morning. Mo send message ọlọ́pàá, mo ní kàn call me because àwọn nǹkan kan wà tó ti come up. Bí eré bí àwàdà, term yẹn, bí eré bí àwàdà, usually signifies we play about things and they might be true. Fídíò wà fún Wunmi, ìyàwó Mohbad. Wunmi, mo máa look into the camera, mo dẹ̀ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. On a normal basis, wọ́n máa sọ pé ìyá ni mo jẹ́ sí ẹ, but mi ṣe ẹnì kankan tí máa ń ṣe journalism. That's why when people say, "Oh, you're a mother, you're stupid, you are not even a mother." I'm not a mother when I'm practicing journalism. I'm a journalist. Wunmi, ọmọ tó gbé dání, ọmọ tí Mohbad gbé dání, Ta ló lọ́mọ?
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́ béèrè?
Ọ̀rọ̀ ti délé ohun mi. Àwọn tó mọ story tí wọ́n ń bá mi, mo dẹ̀ fẹ́ clarify story yẹn pẹ̀lú ẹ̀ because defamation is written, slander is spoken. So kó tó ní mo slander ẹ, bọ́ sínú DM kó bá mi sọ̀rọ̀ because eléyìí ti pọ̀ jù sétí, kò dẹ̀ ṣe gbọ́, because of course Kẹ́mi Olúnlọ́yọ̀ náà máa ń pè ní mad woman. Mo kàn máa jókòó, máa gbé fídíò, máa sọ̀rọ̀ nípa ẹlòmíì, nǹkan tí yóò ṣẹlẹ̀, nǹkan tó yẹ pé rọ́ ni. That's what the world thinks. But mad tèmi, Is making a difference. Mad, making a difference. Wunmi, nígbà wo lẹ lọ sí Dubai lọ ṣe paternity test? Wọ́n láfíìsì wà pẹ̀lú yín.
Ṣé ń gbọ́ o?
Mohbad wà pẹ̀lú yín.
Ṣé ń gbọ́? Wọ́n nígbà wo ni ìyàwó Mohbad, Wùmí, ìgbà wo ló lọ sí Dubai láti lọ ṣe paternity test láti mọ ẹni tí í ṣe bàbá ọmọ, láti mọ̀ bóyá ta ló bímọ, ta ló bí Liam tó sọ wípé òun bí fún Mohbad? Ẹ jẹ́ á gbọ́ tẹ̀síwájú. Àwọn wo àtàwọn wo, àwọn wo àtàwọn wo ni wọ́n jọ lọ sí, àwọn wo àtàwọn wo ni wọ́n jọ lọ sí Dubai láti lọ ṣe àyẹ̀wò ta ló bí ọmọ? Hey, ó lágbára o.
Wọ́n láfíìsì wà pẹ̀lú yín. Mohbad wà pẹ̀lú yín. Sam Larry wà pẹ̀lú yín. Ẹni tó organize DNA test, imagine àwọn tó ń ṣiṣẹ́ fún wọn ní gbogbo wọn ti swear secrecy oath. Àwọn big Bitcoin yahoo boys ní Dubai, àwọn òṣìṣẹ́ ti swear oath. Òṣìṣẹ́ ní oath or no oath, Ọlọ́run ló ń sìn. Wùmí o láti come forward o sọ́dọ̀ ọlọ́pàá. How true is this? Because nǹkan tí mo fẹ́ verify nìyẹn ni mo ṣe gbé sí public domain. Àwọn Nigerians máa ní, "Tell them in private." Èmi ò lọ bẹ́ẹ̀ ní kankan in private. Mi ṣiṣẹ́ fẹ́ ní kankan. I'm a journalist, everything is public. Nígbà tẹ́ lọ sí Dubai, ok, tọ́ọ̀gá gbé yín lọ sí hospital, ó organize ticket, visa, gbogbo ẹ̀, tó gbé yín lọ sí hospital tẹ́ lọ ṣe DNA test, kí ni result DNA? Wùmí, kí ni result DNA test tẹ́ lọ ṣe? Ṣé result show pé Sam Larry ló bí ọmọ tí Mohbad gbé dání? Yes or no? Number two, kí ló fàjà between Mohbad àti Sam Larry? Sam Larry fẹ́ gba ọmọ yìí lọ́wọ́ Mohbad, yes or no? Because mo ti sọ pé Wùmí wà nínú Marlian house, gbogbo èèyàn dẹ̀ ló bá sùn tán níbẹ̀. Mo sọ with my full chest, Wùmí, ìwọ dẹ̀ mú nǹkan tí mò ń sọ̀rọ̀ pa.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ tí ntí ìyá yìí sọ? Ṣé ẹ gbọ́ tí àwọn àṣírí, àwọn ọ̀rọ̀ tí a lérò pé ó ti pamọ́, àwọn ọ̀rọ̀ tá a lérò pé ó ti jẹ lọ, tí ìyá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tó tún tú jáde lásìkò yìí? Hey, ó lágbára o. Gbogbo àwọn àṣírí yìí ìbámọ́ ti tú, gbogbo àwọn àṣírí yìí ìbámọ́ ti tú jáde bí ò bá ṣe ikú Mohbad. Ah, eléyìí lágbára o, tó tó fún obìnrin. Ah, akàntí ẹ̀ lóbìnrin ni, obìnrin ni. Bí Mohbad náà wà láyé lásìkò tí wọ́n lọ ṣe, tí wọ́n ní wọ́n lọ ṣe test, DNA test ní Dubai, kí ló dé táwọn àṣírí yìí ò fi lu jáde ní gbogbo ìgbà náà? Àbí tó jẹ́ pé lótìtọ́ àti lódodo ni, kí ni Mohbad ń bo àwọn àṣírí yìí, kí ló ń bò mọ́ra sí? Ẹ wò ó, ẹ tí ì gbọ́ nǹkan kan o. Ẹ já tẹ̀síwájú ká gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí.
Ẹnìkan péré ló máa ṣiṣẹ́ nínú sperm tó máa produce ọmọ. Kí ló dé tí Sam Larry ṣe ń jà pẹ̀lú Mohbad láti gba ọmọ yìí lọ́wọ́ ẹ̀? Kí ló dé tí Mohbad wà hand ọmọ ẹ̀ sí? Afeez náà wà ní DNA test, yes or no? Afeez Fashola, Naira Marley, gbogbo yín lè lọ fún DNA test. Ẹni tó bá yín organize DNA test, gbogbo àwọn òṣìṣẹ́ ló ń sọ fíìmù wọn làwọn ti sign NDA, àwọn ti swear secrecy. Kò sóògùn kankan téèyàn kan lọ fi swear secrecy. Téèyàn bá ń sin Ọlọ́run, ó tọ́ máa jáde. Ọ̀rọ̀ tí mo sọ yóò ṣe written o, defamation, slander. Tí bá slander ẹ̀ pé lọ́ọ̀yà, ọ̀rọ̀ ìdẹ́tì jẹ́pọ̀ mọ́ ni gbogbo yín jà fún ní ìsìn. Ọmọ ẹ̀ ní gbogbo èèyàn fẹ́ gbé gbogbo owó Mohbad fún. Tọmọ ẹ̀ bá gba gbogbo owó Mohbad, gbogbo estate Mohbad, Sam Larry ló ní estate yìí.
Ṣé nǹkan tí gbogbo yín ṣe ń jà fún wọn ni? Wùmí, lanu ẹ sílẹ̀, àwọn fóònù Mohbad dà? Ibo ni fóònù Mohbad wà? Mọ́ mi, ìwọ ló wà ní mọ́tò gbàtàn gbé jáde lọ hospital tó ti gún lábẹ́rẹ́, ìwọ àti nọ́ọ̀sì àti Uber. Àbò tí gbàgbé Uber? Uber náà ti pè mí náà. Nǹkan tí investigative journalist ṣe ni pé kò sówó piecing this together ní time and money láti piece kìíní together. Owó ńlá ni. Ni mo ṣe pa ọlọ́pàá, mo máa ṣe meeting sometimes today pẹ̀lú wọn lórí fóònù. Many of us ò sí Nàìjíríà. Bí eré bí àwàdà, ọ̀rọ̀ ọmọ yìí ló wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n o, èmi fẹ́ mọ ẹni tó pa Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ṣe ń pajú mi dé, ara ń ro mí.
Hey, ṣé ẹ ti gbọ́ o? Ṣé ẹ ti gbọ́ níbi tọ́rọ̀ dé dúró? Ṣé ẹ ti gbọ́ àwọn àṣírí tí ìyá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tó tú jáde? Ah! Hey, tó tó fún ayé. Mo máa sọ yìí pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Tí a rò bí à ń gbé kọ̀rọ̀ ṣe gbangba ni lójú Olódùmarè. Tó bá ṣe tán láti bọ́ wa láṣọ, ó ṣe tán nìyẹn. Kò sí gbogbo tẹ́dà ń gbé kọ̀rọ̀ ṣe tí ọba mi òkè tí ò rí o. Tó bá jẹ́ pé òtítọ́ àti lódodo ni gbogbo ohun tí ìyá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ gba àwọn àṣírí tó ń tú jáde nípa Sam Larry, Naira Marley, Wùmí ìyàwó Mohbad yìí, sẹ̀rí páyé gbẹ̀gẹ́, sẹ̀rí pé tó tó fún obìnrin. Ọ̀dà á dúró títí tí Wùmí ìyàwó Mohbad, ìyá Liam, á dúró títí tó náà fi jáde tí ó fi sọ ohun tó bá rí, ohun tó mọ̀ nípa gbogbo ohun tí ìyá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, nípa ohun tí wọ́n tú jáde yìí, àṣírí tí wọ́n tú jáde yìí. Kí Wùmí kó jáde, kó jáde sọ̀rọ̀, kó já gbọ́tẹnu rẹ̀. Ó lágbára ò tó tó fún ayé. Ẹ wò ó, títí gbà míì tá tún pàdé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ tẹ notification bell, àgòrán mi létí, kẹ́ lè láǹfààní láti túbọ̀ máa gbọ́ wa wò wá síwájú sí i. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Tá a bá tún ti gbọ́ tuntun, tá a bá tún ti rí tuntun, a tún mú wá fún yín láti wá fi tó yín létí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ó lágbára o. Bóyá yìí náà wá ní ohun kan, iléeṣẹ́ tàbọ́jà kan tẹ́ ẹ fẹ́ polówó, tẹ́ ẹ fẹ́ kéde, tẹ́ ẹ fẹ́ káyé ọmọ, tẹ́ ẹ fẹ́ káyé ọba ń dòwò pọ̀, kí iléeṣẹ́ yín kó lè máa tẹ̀síwájú, kó lè di gbajúgbajà káàkiri àgbáláyé, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà wájú nínú ojú lójú móhùnmáwòrán yìí àti WhatsApp. Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, kájọ sọ̀rọ̀ papọ̀, ká lè máa polówó yín, ká lè máa fọ̀n rere yín. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.